أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه وتعالى ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومرشدنا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وكل من سلك في مسلكه واقتفى بسنته إلى يوم البعث والنشور. أما بعد، أيها المسلمون، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ó ní ọ̀run lórí gbogbo ẹ̀dá pátá, òun náà lọ́ba tí mímọ́ àti gíga ń bẹ fún. Àwa ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́ lórí àwọn bùkátà wa. Àlékún mọ̀nà ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run má ṣe ìṣàlékún mọ̀nà wa, kọ́lọ́run má darí ọkàn wa lẹ́yìn ìgbà tó ti fi wá mọ̀nà. Bẹ́ẹ̀ náà la wá ìṣọ́ Ọlọ́run ọba, àwa ìṣọ́rí Ọlọ́run ọba kó níbi àwọn aburú iṣẹ́ ọwọ́ wa àti àwọn aburú ẹ̀mí wa. A jẹ́rìí pé dájájú Ọlọ́run ọba, ọba Allahu tí a rán rẹ̀ yìí, òun náà ni ọba tó fi ìjọ kan ṣoṣo borí gbogbo àgbáńlá ayé pátá. Agbọ̀rọ̀dùn kan ò sí fọ́lọ́run ọba. Bákan náà ni kò sí orogún fún Ọlọ́run ọba. A jẹ́rìí pé dájájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama, ẹrú sí Ọlọ́run ọba ní ṣe orí iṣẹ́ Ọlọ́run ọba ní ọ̀rẹ́ àyò wa àjọ olùfin ní mọ̀nà wa. Àlékún kẹ́ẹ̀gẹ́ Ọlọ́run ọba kó máa lọ bá Ànábì wa Muhammad náà, kó máa tán sọ́dọ̀ rẹ̀, kó dọ́dọ̀ àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹnì kọ̀ọ̀kan tí ń rìn lójú ọ̀nà tí Ànábì wa Muhammad, lójú ọ̀nà tí Ànábì wa Muhammad lálẹ́ títí lọ́jọ́ ọjọ́ gbéǹde àlùkìyámà. Lẹ́yìn eléyìí, ẹ̀yin ọmọ ẹ̀yà wa mùsùlùmí òdodo, a kí gbogbo wa ní kíkí tó lálàáfíà jù tó sì dáa jù. Bá a ti máa ń kíra wa ní pé àlàáfíà Ọlọ́run ọba, ọ̀pọ̀lọpọ̀ orí àjẹ́ ìjẹtán rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. A kíra wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò bí ojú ọjọ́ ṣe rí. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó má ṣe ẹ̀bọ́ wá fi rọrùn sílùú Nàìjíríà wa yìí, kọ́lọ́run ọba ọmọ fara ni wá. Gbogbo àwọn àjàkálẹ̀ àìsàn lọ́tún lósì, Ọlọ́run wa ká kó ńlẹ̀ o. Ọlọ́run má jẹ́ kòrónà mú wa. Gbogbo àwọn ẹni tó ti mú náà pátá, Ọlọ́run dákun wá wò wọ́n sàn. Gbogbo àwọn ibi tó wá kúnlẹ̀ tí ń jalẹ̀ lọ báyìí, Ọlọ́run dákun má ṣe ẹ̀bọ́ wa ká pa ẹ̀ o, bọ́ wa ká kó ńlẹ̀. Ọlọ́run ọba kó forí ẹ̀ṣẹ̀ jì wá. Bihaqqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn eléyìí, a wá tẹ̀síwájú nípa ìdánilẹ́kọ̀ọ́ wa bí a ti máa ń dára wa lẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba subhanahu wa ta'ala tó tún jẹ́ kí ti òní náà, tó tún ní kí a rí ìjókòó náà jókòó. Gbogbo ohun tí a fẹ́ bára wa sọ bí Ọlọ́run jẹ́ ó yéra wa. Àwa náà ta fẹ́ sọ, Ọlọ́run jẹ́ ó yé wa, má jẹ́ á ṣìsọ. Ẹ̀yin náà tẹ́ fẹ́ gbọ́, Ọlọ́run má jẹ́ ṣì wá gbọ́. Bá a bá wá rí sọ, tẹ́yin náà sì gbọ́ wa tó yé yín, Ọlọ́run jẹ́ á lè máa mú lò. Ọlọ́run jẹ́ ṣe níbàáwílẹ́jọ́ rẹ fún wa, ṣe lókùnfọ́ ọ̀là fún wa lọ́jọ́ gbéǹde àlìkìyámà. Kí Ọlọ́run ọba má ṣe ní ìbáwílẹ́jọ́ aburú fún wa, kó má ṣe lókùnfà àyà fún wa lọ́jọ́ gbéǹde àlìkìyámà. Náà, ibi tí a fẹ́ lọ lónìí, bó ti ẹ̀jẹ́ pẹ́ni tó béèrè béèrè náà níjẹjọ tí mo fi ní kódò ní ká sọ̀rọ̀ lórí ẹ̀ gan àti ìrí ẹni náà ń bí. Bọ́yọ́ ń bọ̀ lọ́nà, bí ó sì sí lọ́nà, bí ó sì wá, gbogbo wa náà yóò ṣe wọ́n láǹfààní. Àwọn nǹkan tó yẹ kí mùsùlùmí ọmọ ni. Torí pé tí wáàsí ò bá ti máa wáyé lórí ẹ̀, Kò lè déédéé wá ṣẹlẹ̀ ká wá sọ wípé ìdájọ́ òun la fẹ́ lò. Ẹni tí ọ̀rọ̀ á gbọ́ wá sí lórí ẹ̀rí lọ́wọ́ àsọpọ̀ fẹ́ lò dájọ́ òun lé lórí yóò fa wàhálà. Àwọn ọdún kan báyìí náà ni máa ń bí wàhálà. Kẹ́ẹ̀sì máa wá wo ewu tá a fẹ́ sọ yìí, ohun tí ó yẹ kó fa wàhálà pínpín ni, kò yẹ kó fa wàhálà rárá bí tí ń wọ́n kéré mọ́. Kò yẹ kí wàhálà kan ó lè wáyé látòrí ẹ̀, torí pé kí ni? Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ti pín fúnra ara rẹ̀, fúnra ara rẹ̀ ló pín. Àmọ́ wàlẹ́ asaf, eléyìí tó wá jẹ́ ìbànújẹ́ bẹ̀ náà ni wípé gbogbo àwọn nǹkan tó lọ́wọ́ bá bá ti sọ yanjú fúnra rẹ̀ ń ní máa fa wàhálà láàárín ara wa gan-an. Ewu tó lọ́wọ́ bá bá ti yanjú fúnra rẹ̀ yọ máa fa wàhálà láàárín wa. Bẹ́ẹ̀ sì rẹ̀, bágbẹ́yẹ bá wà dáadáa, irú àwọn nǹkan bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ fa wàhálà rárá. Oníbèèrè ó béèrè wípé ìgbà tí ẹnìkan kú, ó níyàwó mẹ́ta. Ìyàwó kan nínú àwọn mẹ́ta ó ní ọmọ mẹ́rin, ìkan ní ọmọ ẹyọ kan ṣoṣo péré, ìkan ní ọmọ méjì péré. Ẹni tó kú yìí sì rèé, ó ní ogún lẹ̀, ó fi ìkan lẹ̀. Ó wá béèrè wípé irú ogún bẹ́ẹ̀ báwo ni kí àwọn ṣe pín, torí pé òun wò wípé táwọn bá ní káwọn pín ní ìdí igi, ẹni tó ní ọmọ mẹ́rin, àwọn ẹni tó ní ẹni tó lọ́mọ kan àtọmọ méjì, wọ́n gbà ju ẹni tó ní ọmọ mẹ́rin lọ táwọn bá ní káwọn pín ní ìdí igi, àbí ìdí igi náà làwọn fẹ́ fi pín ní. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kí ó má ṣe fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, nínú òfin Ìsìláàmù kò sí nǹkan tó ń jẹ́ pé ìdí igi la fẹ́ fi pín ogún. Àìpín ogún pẹ̀lú ìdí igi bá a ti máa ń pín ilẹ̀ Yorùbá nínú ẹ̀sìn Ìsìláàmù. Ọlọ́run ọba sọ fún wa pé kí a pín ogún bẹ́ẹ̀. Ó ní bí Ọlọ́run ọba àlékè ọlá bó ti ṣàlàyé fún wa, bó ti pín fúnra ara rẹ̀ nínú Al-Qur'ani alákọ̀ọ́lé. Bọ́lá wa bá ti wá pín ní Al-Qur'ani alákọ̀ọ́lé yìí, bẹ́ẹ̀ náà ló fẹ́ ká máa pín. Ọ̀rọ̀ àyà ni pé ká pín bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àyà ló jẹ́ fún wa yí pé ká pín ogún bẹ́ẹ̀. Tá a bá fi wá pín bẹ́ẹ̀, ewu tó bá wá fà á tá a fi wá tẹ̀lé, tá a sì mọ̀ pọ́lọ́wọ́, a sì ti gbọ́ rí pé Ọlọ́wọ́ bá sọ bẹ́ẹ̀, a ti gbọ́ ní wàásí rí. Tàbá àti ẹ̀gbọ́ rí, àwọn èèyàn tó wá tọ́ka wa lọ síbẹ̀ wípé báyìí lọ́lọ́wọ́ bá mà ṣe sọ nínú Al-Qur'ani o. Tá a wá gún rí, tá a wá kọ̀pá ní pín bẹ́ẹ̀, ewu tó fà á tá a fi pín bẹ́ẹ̀, tó bá di gbangba sáàtì ọ̀la lọ́jọ́ gbèjà lè kìyàmà, a máa ṣàlàyé fún Ọlọ́run ọba fúnra ohun tó fà á tá a fi pín bẹ́ẹ̀, a máa ṣàlàyé rẹ̀. Eléyìí tó tọ́ ni wípé bí Ọlọ́run ọba àlékè ọlá bó ti sọ pé ká pín ní Al-Qur'ani yẹn, bẹ́ẹ̀ gan lọ́lẹ́kọ̀ọ́ wípé kí ká pín ogún. Ọlọ́run ọba ò fi ṣeré rárá, àti pé gbogbo ohun tó bá ti wá láti náà Al-Qur'ani, tó jẹ́ pé náà Al-Qur'ani ni, ẹ̀dá kan ò gbọ́dọ̀ tún yẹ̀ wò mọ́ kó tún máa wá sọ ipò òun lórí nípa ẹ̀. Kò sí ìròrí kan tó fẹ́ máa rò nípa ẹ̀ mọ́, àyàfi kó o ju ọwọ́ ju sẹ̀ sílẹ̀ fún òfin náà, kó o sì bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Kó o juwọ́ ju sẹ̀ sílẹ̀ fún òfin náà, kó o sì bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Síwájú kí Ìsìláàmù tó dé, ọ̀gángan bí tí Ìsìláàmù gbà wọlé wá lọ́dọ̀ àwọn Lárúbáwá tí Ìsìláàmù gbà wọlé wá, báwọn náà ti máa ń pín ogún gbà náà, wọ́n fẹ́ jọ báwa náà ti ń pín lọ́dọ̀ wa lẹ̀ Yorùbá wa ń bí, wọ́n fẹ́ jọ. Torí pé nílẹ̀ Yorùbá wa, gbogbo wa náà la mọ̀ wípé ní òfin Yorùbá náà ni wípé obìnrin ò ní ogún kan tó fẹ́ gbà nínú ogún bàbá rẹ̀. Gbogbo ogún obìnrin ń bẹ nílé ọkọ, bá a ti máa ń sọ nílẹ̀ Yorùbá náà ni. Ọlọ́run ọba ò sì sọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tiẹ̀. Ibi tí Islam gbà wọlé lọ́dọ̀ àwọn Lárúbáwá, Àwọn ọkùnrin nìkan làwọn náà máa àwọn náà ṣe bá a ti ṣe ń bí ọkùnrin nìkan ní òpin ogún. Wàlìkìbárọ̀ dúnà sígá, wàlìkìbárọ̀ dúnà sígọ́ọ̀lù. Àwọn àgbàlagbà ni wọ́n pín ogún fún, ọmọ kékeré ò ní gbógún. Bí wọ́n ti máa ń pín gbà àti nígbà kí Islam tó dé lọ́dọ̀ tí wọ́n lọ́nà. Wọ́n ní àwọn àgbàlagbà ní ẹ pín ogún fún, ẹ má pín ogún fún àwọn ọmọ kékeré. Àmọ́ falamma jaa al-islamu ata Allahu kulla dhi haqqin haqqahu. Ìgbà tí ẹ̀sìn Islam wá dé, ọlọ́wọ́n ọba ọba àlekè ọlá ó wá pín ẹ̀tọ́ tẹnìkọ̀ọ̀kan fún. Ọlọ́wọ́n ọba tún pípé bẹ́ẹ̀ tí ń pín yóò dá. Ẹ wá sọ wípé ẹ obìnrin ò ní gbà ní ogún bàbá ẹ̀ kọ́ máa lọ gbógun tiẹ̀ ní ọkọ ẹ̀. Ọlọ́wọ́n ọba ní ọ̀dá. Ọkùnrin ìsìnká ní kọ́ máa gbogbo. Ọlọ́wọ́n bẹ́ ní irọ́, báwo ló yẹ bẹ́ẹ̀ jẹ́, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó fi jẹ́ pọ́kùnrin nìkan náà ni ọmọ akín ogún? Àgbàlagbà ní ó pín ogún, ọmọdé ọdẹ òní pín. Àlùkùránì ló dé, Ìsìláàmù ló dé, lọ́lọ́wọ́ bá fi wá sọ́dọ̀ fún pé rọ́. Olúkálùkù ní ẹ̀tọ́ tiẹ̀ tí ó gbà nínú ogún tí bàbá rẹ̀ fi sílẹ̀ tàbí tí ìyá rẹ̀ fi sílẹ̀. Bàbá ní ẹ̀tọ́ tí ó gbà nínú ogún tí ọmọ rẹ̀ fi sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé ní àṣà Yorùbá ó di wípé à Ọlọ́run má jẹ́ kí olórí ibú bàbá tí ń kógún ọmọ tí ń jogún ọmọ ẹ̀ lọ́dọ̀ Yorùbá náà ni Ọlọ́run ọba pín ogún ti bàbá tí ó gbà. Tó bá jẹ́ pé ọmọ ló ṣáájú bàbá lọ, ó ní ẹ̀tọ́ tí ọmọ fẹ́ tí bàbá fẹ́ gbà ní ogún ọmọ rẹ̀. Bákan náà ni ó ní ẹ̀tọ́ tí ìyá fẹ́ gbà. Tó bá jẹ́ pé ọmọ ló ṣáájú ìyá lọ, ló fìyà sáyé, ó ní ẹ̀tọ́ tí ìyá fẹ́ gbà nínú ogún ọmọ tí Ọlọ́run ọba náà ló pín bẹ́ẹ̀. Lọ́dọ̀ àwọn èèyàn láà máa wò ó pé àkọlẹ́tọ̀ kí bàbá ó gba ogún nínú ogún ọmọ rẹ̀. Irọ́ o, Ọlọ́run ọba ò sọ bẹ́ẹ̀. Torí pé kí ni? Ọlọ́run ọba náà lọ́mọ ẹni tí ó gbẹ̀yìn, Ọlọ́run lọ́mọ ẹni tí ó ṣíwájú. Ọlọ́run ọba ló mọ ẹni tí ó kọ́kọ́ kú nínú ìyá àti bàbá, nínú bàbá àtọmọ, nínú ọmọ àtìyá. Ìdájọ́ eléyìí ò sí lọ́wọ́ ẹ̀dá kankan, ọwọ́ Ọlọ́run ọba ló wà. Ọlọ́run ọba náà ló sì mọ bó ṣe ṣètò rẹ̀. Inú àlọ́ fi jẹ́ pé Ọlọ́run ọba wá pín tẹnì kọ̀ọ̀kan pé ó dáa, tó bá yẹ pé ọmọ ló fìyà sílẹ̀ láyé, ọmọ fìyà sílẹ̀, ó sì ní ọmọ, iye báyìí ní ọgbà. Tí ọba lọ́mọ, tó bá yẹ pé ìyá àti bàbá rẹ̀ ló fẹ́ jogún ẹ̀, nǹkan báyìí ní ọ̀tọ̀ sí wọn. Tá a padà kà fúnra wa nígbà tí a bá débẹ̀. A padà kà á fúnra wa nígbà tí a bá débẹ̀. Ọlọ́run wá pín ẹ̀tọ́ yìí, ó fún ẹnì kọ̀ọ̀kan lẹ́tọ̀ọ́ tiẹ̀. Wàsánmà àdíhìlẹ̀ huquqa wasiyatan minallah, wasiyatan minallah. Ọlọ́run ọba wá pín gbogbo àwọn nǹkan yìí. Bó ti wá pín tán, Ọlọ́run ọba wá pín ní à ìkìlọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ètò lélẹ́yìí látọ̀dọ̀ Ọlọ́run ọba o, wáàsí lélẹ́yìí látọ̀dọ̀ Ọlọ́run ọba o, ewu tí mi Ọlọ́run ọba fẹ́ kó ṣẹlẹ̀ lélẹ́yìí o. Faridatan minallahi, Ọlọ́run ọba tún pè é níbòmí. Ọlọ́run ọba nínú àyà kan náà ni Ọlọ́run ọba tún pè é pé ọ̀rọ̀ àyà lélẹ́yìí jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba, pé bóun ti pín yẹn, ọ̀rọ̀ àyà ni pé kẹ́ ẹ pín bẹ́ẹ̀, ọjọ́ ọ̀rọ̀ àyà lélẹ́ lórí pé kẹ́ ẹ pín bẹ́ẹ̀. Ìdí rẹ̀ o, àwọn ọ̀rọ̀ yìí tọ́lọ́run ọba sọ yìí ló fà á tó fi jẹ́ pé òkú ọ̀gbọ́dọ̀ máa kúkọ́ jẹ́ mùsùlùmí gidi, ká wá sọ pé à ń pín ogún ẹ̀, ìdí igi la fẹ́ fi pín. Ó níyàwó méjì, ìkan bí ọmọ mẹ́fà, ìkan bọ́mọ kan ṣo, ká wá nídìí igi la fẹ́ fi pín. Ọlọ́wọ́n ọbọ̀ sọ pé ká pín nídìí igi o, ọ̀ràn ẹ̀yà ni pé ká pín gẹ́gẹ́ bí ọlọ́wọ́n ọbọ̀ ọba àlejò ọlá bó ti pín sínú Al-Qur'ani alákọ̀ọ́lé wọn. Lẹ́yìn wá àgbà náà, tó máa kọ́ bá alájọ́ alíkàbìtà àdírí ṣẹ̀dí, Ọlọ́run bá wá parí ọ̀rọ̀ rẹ̀ nígbà tó pín tán, ó wá parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ìkìlọ̀ tó lágbára. Wal-wa'idil akid lima yukhalifu shari'a Allahi fil mawarith. Ọlọ́run ọba nígbà tó parí ọ̀rọ̀ rẹ̀ tó pín tán bó ti fẹ́ kó rí, tó wá sọ pé ọ̀rọ̀ yẹn lélẹ́yìí jẹ́ òun látọ̀dọ̀ Ọlọ́run ọba, ọ̀rọ̀ yẹn ni pé.
Kẹ́ẹ̀pẹ́ bẹ́ẹ̀, ó wá parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ìkìlọ̀ tó lágbára àti ìyà, pẹ̀lú ìyà tó le koko fún ẹni tó bá sépa ohun tọ́lọ́wọ́ ọba pín yẹn tí ọba pín ogún gẹ́gẹ́ bọ́lọ́wọ́ ọba ti pín un. Ọlọ́wọ́ bá ṣàdéhùn ìyà tó le koko fúrú ẹni bẹ́ẹ̀. Ọlọ́wọ́ bá ṣàdéhùn ìyà fún wọn. Ọlọ́wọ́ bá ṣàdéhùn ìyà fún wọn. Ọlọ́wọ́ má ṣe wá lẹ́ni ìyà. Ọlọ́wọ́ ọba ní tilka hududullah wa man yuti'i Allaha wa rasulahu yudkhiluhu jannatin tajri min tahtiha al-anhar khalidina fiha wa dhalika al-fawzul azim. Ọlọ́wọ́ ọba ní bóun ti pè yẹn sínú Al-Qur'ani yẹn. Àlò òun ọlọ́wọ́ ọba ní ẹ gbọ́dọ̀ kọjá àyè ní ẹ gbọ́dọ̀ tayọ àlàún. Ẹni tó bá wá tẹ̀lé ọlọ́wọ́ ọba tó tẹ̀lé òjíṣẹ́ rẹ̀ nípa ọ̀rọ̀ ogún pípín yìí, òun ó mú wọnú ọgbà àdẹ̀rà kan tí omi akérèmọdò tí ń ṣàn lábẹ́ rẹ̀ yóò máa bẹ́ẹ̀ lọ́gbére. Eléyìí ni ó máa jẹ́ èrè ìjẹ́ ńlá fún wípé ó tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́wọ́ ọba. Wa man ya'si Allaha wa rasulahu wa yata'adda hududahu, ẹni tó bá wá ṣe ọlọ́wọ́ ọba àtòjíṣẹ́ rẹ̀ níbi ogún pínpín tó wá tayọ àlà, ó pín bí ó ti yẹ ó pín. Ọlọ́wọ́ bá ní yudkhiluhu nara, irú ẹni bẹ́ẹ̀ á mú wọnú inú iná lọ́wọ́ bá ṣe láti òfin irú ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ́ẹ̀ lọ gbére. Walahu adhabun muhin, walahu adhabun muhin. Pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ìyà tí dójú ti ní ní ọ máa bẹ fúrú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe wá lẹ́yìn ìyà. Ṣé ń gbọ́rọ̀ ọlọ́wọ́ ọba? Ẹ̀ ń gbọ́rọ̀ ọlọ́wọ́ ọba. Ìdí rèé tó fi jẹ́ wípé àwọn àfáà tọ́rọ ọlọ́wọ́ ọba yé dáadáa, tó jẹ́ pé àwọn àfáà ẹ̀sìn, bí wọ́n bá débi ọ̀rọ̀ ológun yìí, ẹ̀rù máa ń bà wọ́n, ó tó bẹ̀rù, torí mo tọ́lọ́wọ́ ọba tó fi parí àyà wọn, ọjọ́ ọ̀rọ̀ tó lágbára ni. Ọlọ́wọ́ bá wọ́ọ̀nù wa ní ti wọ́ọ̀nù gangan, ó kì wá nílọ̀ ní ti kíkìlọ̀ gangan, ó kì wá nílọ̀. Tó ká máa wá tẹ̀síwájú. Kí wá ló lè fà á tó tún fi lè tọ́ sí yàn? Òkú ti kú, ogún bẹ́lẹ̀. Kí wá ní àwọn ohun tó lè fà á tó tún fi wá lè tọ́ sí yàn? Alákọ̀ọ́kọ́ náà ni pé kí èèyàn jẹ́ fámílì pẹ̀lú ẹni tó kú, ẹni tó kú kó jẹ́ bí èèyàn, torí pọ́lọ́wọ́ ọba náà sọ náà Al-Qur'ani Suratul Ahzab àyà 6, ọlọ́wọ́ bá ní wa ulul arhami ba'duhum awla bi ba'di fi kitabillah, fi kitabillah. Ọlọ́wọ́ bá ní ulul arhami ba'duhum awla bi ba'di fi kitabillah. Ẹ̀rí àyà yìí lọ́fà tó fi jẹ́ wípé àwọn okùnfà alákọ̀ọ́kọ́ tó lè jẹ́ kógún tọ́ sí èèyàn ní kí èèyàn jẹ́ bí kó jẹ́ fámílì. Àwọn tó wọ́n jẹ́ ẹbí apá kan wọ́n ní sí ẹ̀tọ̀tọ̀ sí apá kan. Bákan náà ni ìyàwó, tí ìdàpọ̀ mímọ́ tó bá ń bẹ láàrin ọkọ àti ìyàwó, ó ń bẹ láàrin ọkùnrin àtobìnrin, ìkan nínú àwọn méjèèjì wá kú, wọ́n ti lẹ́tọ̀ọ́ sí pé ìkan nínú wọn, èyí tó bá wà láyé nínú wọn, ó lẹ́tọ̀ọ́ nínú ohun tí ẹni tó kú tó fi sílẹ̀. Ọkọ lẹ́tọ̀ọ́ láti jogún ìyàwó, bí ìyàwó ti lẹ́tọ̀ọ́ tí ó gbà nínú ogún ọkọ, bẹ́ẹ̀ náà lọ́kọ ní ẹ̀tọ́ tí ó gbà nínú ogún ìyàwó. Àwọn ẹlòmíì bàjẹ́ nílẹ̀ Yorùbá wa, ìkọlọ́wọ́ bá dákòókò jẹ́ kẹ́sì Islam ó yé wa dáadáa ni. Bóbìnrin bá kú bòmí báyìí, ẹ̀rí àwọn àbúrò ti kẹ́rù, wọ́n ti gbé mọ́tò, wọ́n sáré lọ kó gbogbo ẹrù ẹ̀ pátá, wọ́n sáré lọ kó gbogbo ẹrù ẹ̀ kó lé ọkọ. Kò lẹ́tọ̀ọ́ láti kó. Islam ọkọ wa bẹ́ẹ̀. Gbogbo.
Àwọn ẹrù tá a kó yìí, níbo là ń kó lọ? Ó ní ẹ̀tọ́ tó bá jẹ́ kọ́kọ́ ló kú, ó ní ẹ̀tọ́. Ó tó bá gbéyàwó ló kú, ó ní ẹ̀tọ́ tí ọkọ gbà nínú àwọn ẹrù tá à ń kó lọ yìí. Ó ní ẹ̀tọ́ tiẹ̀ nínú ẹrù ìyàwó ẹ̀, ọkọ ní ẹ̀tọ́ tiẹ̀, Ọlọ́run ọba ló pín fún. Ọlọ́run ọba ti pín fún ẹ̀tọ́ tiẹ̀ tí ó gbà ní ogún ìyàwó ẹ̀. Tíyàwó bá ní ọmọ, bá bá débẹ̀ á máa kà á fúnra wa. Bí ọba sì lọ́mọ náà ni ó ní ohun tí ó gbà, Ọlọ́run ọba ti pín gbogbo ẹ̀. Kéré pé bóyá ẹ̀gbọ́n ọmọ obìnrin kan wá kú, á máa wá sáré lọ, sáré gbé mọ́tò lọ ilé ọkọ ẹ̀ lọ kó gbogbo ẹrù ẹ̀ wálé pátá. Wọ́n tún máa wọ̀ ní wọn lágbólé pé ẹ tètè lọ́wọ́, ẹnìkan ò gbọ́dọ̀ fọwọ́ kàn kankan nú ẹrù ẹ̀. Ẹnìkan ò gbọ́dọ̀ fọwọ́ kàn kankan nú ẹrù ẹ̀, gbogbo ẹ̀ ní ẹ kó wá pátá láì ṣe fáwọn náà ni wọ́n, àwọn náà kan ni wọ́n sá lé pé kọ́ máa lọ sọ́run. Ṣe bá àsìkò tiẹ̀ ló tó? Àsìkò tirẹ̀ náà ló tó. Kọ́lọ́ má ṣe ìṣíjú àánú wò wá. Bá a ti wá sọ wípé, bá a ti sọ fún wa pé àwọn tó lẹ́tọ̀ọ́ nínú ogún, ọ̀nà téèyàn lè gbà fi jogún yìí, bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé tó bá ṣẹlẹ̀, bó ti jẹ́ pé a lẹ́tọ̀ọ́ láti gbà nínú ogún tó àdé gbà, nǹkan tó ṣẹlẹ̀ wọn kò ní jẹ́ ká gbà bẹ́ẹ̀. Lápèjúwe, ẹni tó bá pa ẹni tó kú yẹn, bóyá wọ́n gbà tó wá wò ó lọ, wọ́n wò ó bọ̀, wọ́n sábà fòfin gbé, wọ́n fòfin tọ́, wọ́n wá padà mọ̀ ipò òun náà ló ṣe sábàbí tí ẹni tí ó jáde láyé tó fogúnlẹ̀ ẹ́ fi kú, bó tilẹ̀ ń kọ́ jẹ́ kọ̀lẹ́tọ̀ kan tó fẹ́ gbà ní ogún nínú ṣẹ̀ríàtul ìsìlámì, nínú òfin ti Ìsìlámù, nínú òfin ti Ìsìlámù kọ̀lẹ́tọ̀ kan tí ó gbà. Ọmọ tó pa bàbá rẹ̀, ọkọ tó pa ìyàwó rẹ̀, àbúrò tó pa ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n tó pa àbúrò rẹ̀, kò ní nǹkan kan tí ó gbà nínú ogún tí a bá ní ká bòfin Ìsìláàmù wo bófin Ìsìláàmù ti sọ́nù ni. Bákan náà ni wípé ìgbà tí bàbá kú, bàbá yìí ṣe mùsùlùmí, ọmọ ti wá gbà síláàmù, bàbá yìí sì ní nǹkan lọ́wọ́, kò sí bàbá ń fi lè ní nǹkan tó. Inú òfin Ìsìláàmù ọmọ wọn ọ̀lẹ́tọ̀ kan tí ó gbà ń bẹ̀. Tẹ̀síláàfù díìnì, tẹ́sí yín ọ̀bá ti papọ̀, ẹni tẹ́sí yín ọ̀jọ́ papọ̀, ó ní nǹkan kan tó fẹ́ gbà ní ogún ẹ̀. Ẹni tó jẹ́ pọ́tọ̀ọ̀tọ̀ lẹ́sìn tẹ́jọ́ ń ṣe ẹ̀sìn yín ọ̀pápọ̀. Ṣé ọmọ yìí pé Ìsìláàmù ọ̀fẹ́ wàhálà ni? Nígbà tí wọ́n bá wá lọ kílèmù fẹ́ni tí èṣe mùsùlùmí inú àwọn fámìlì rẹ tó kú, tàbí bọ̀ọ̀dá rẹ ni bó sì jẹ́ bàbá rẹ náà ni tàbí ìyá rẹ tó kú, ó wá lọ kílèmù fáwọn fámìlì rẹ̀ wípé Ìsìláàmù ní ká pé báyìí. Ó ṣe ẹ̀ ṣe lẹ́sìn kan náà. Ìtìlọ́ọ̀fù díìnì ó ló inú àwọn okùnfà tí ò ní jẹ́ kéèyàn gbà nínú ogun ní tẹ́sí yín bá ti yàtọ̀, ọ̀ lẹ́tọ̀ọ́ kankan ní ogún ẹ̀. Ọ̀ lẹ́tọ̀ọ́ kankan ní ogún ẹni tó kú. Òbí Ìsìláàmù ti sọ́nù ni òfin ẹ̀sìn Ìsìláàmù là ń sọ o. Àsọ pé ọgbọ́n orí tàbí àwọn àṣà tiwa tá a máa ń lò nílẹ̀ wa, àṣà kan lélẹ́yìí o, òfin ẹ̀sìn Ìsìláàmù là ń sọ, là ń dára wa lẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Ẹ̀rí wà fún gbogbo àwọn akíní yìí, torí pé Ànábì wa Muhammad náà ti sọ. Àdíìsì yìí wà nínú Sọ̀híhù méjèèjì nínú, ó wà lọ́dọ̀ Bukhari, ó tún wá látọ̀dọ̀ Ìmáàmù Muslim, kọ́lọ́n bó wa kí àwọn méjèèjì. Ànábì ní la yarithu li muslimu li káfíìr, la yarithu li muslimu li káfíìrọ̀, wala li káfíìrù li muslima. Mùsùlùmí kò ní jogún kèfèrí, bákan náà ni kèfèrí ò lẹ́tọ̀ọ́ láti jogún mùsùlùmí. Bàbá jẹ́ mùsùlùmí, ọmọ wa jẹ́ kèfèrí, kò ní nǹkan kan tí ó gbà ní ogún bàbá rẹ̀. Ó lẹ́tọ̀ọ́ ká máa la ilé ìyíra wa kó bá lè ti máa yé wa bá a bá gbọ́ ẹ̀rí wípé nígbà tá àìgbọ́ wá sí dáa, àìsọ àbá gbọ́ wá sí pé iye ìjọ kan lobìnrin ó lò tọkọ ẹ bá kú tẹ́lẹ̀. Ẹ̀rí páwọn èèyàn ṣe 40 ọjọ́ náà ni wọ́n ṣe, wọ́n sì jáde lé, bó tẹ̀ jẹ́ páwọn alágídí sì wà tí 40 ọjọ́ wọn.
Ẹni pé gbàtà àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbọ́ pé à iye ọjọ́ báyìí ni ó lò, yóò lò oṣù 4 àtọjọ́ 10, àwọn èèyàn ti ń practice ẹ̀ díẹ̀ díẹ̀. Bá a bá ti ń sọ tipẹ́ náà ni yóò ti mọ́ wọn lára, yóò ti mọ́ wọn lára. Eléyìí náà bá a bá bẹ̀rẹ̀ sí sọ dáadáa káwọn èèyàn máa gbọ́, tí wọ́n bá ti ń gbọ́ wọ́n ti mọ̀ ọ́ sílẹ̀. Àmọ́ àìsọ ọ̀hún kọjá, àìsọ ọ̀hún ni ọ̀dà, a gbọ́dọ̀ máa sọ ká máa làáyéra wa. Ẹni tọ́lọ́wọ́ bá bá kádàrá gbọ́ fẹ́ tara ẹ̀mọ̀nà yọ́ tara ẹ̀mọ̀nà. Kò lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí ojogún kèfèrí, kò sí lẹ́tọ̀ọ́ kí kèfèrí ojogún mùsùlùmí. Bákan náà ni ẹni tó bá ìyẹn ò sí mọ́, kò sí ẹnìkan tó jẹ́ pé ẹrú mọ́, ẹrú ò sí mọ́ láyé ìgbà tẹrú fi wà. Kò lẹ́tọ̀ọ́ kẹrú ojogún kan tó ní pé gbogbo ogún tó bá jẹ náà, àwọn tó ń ṣe àwọn tó rà lẹ́rú, ọ̀dọ̀ àwọn ẹni tí ń ṣẹrú, àwọn náà ni wọ́n jogún gbogbo ohun tó bá ní pátá àtòun àti ohun tó ní. Àwọn náà ni ó jogún ẹ̀. Ká wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé fúnra wa àwọn mélòó nínú ọkùnrin ogún tó ní ó jogún. Ọmọ òkú tó kú, ọmọ òkú tó kú ọ̀wá sí láyé mọ́, ó wá ní ọmọ. Ìgbà tó kú kú ó bímọ, ọmọ tó bí ò sí láyé mọ́, ṣùgbọ́n ó ní ọmọ ọkùnrin kan. Ọmọ ọkùnrin yóò máa rọ́pò bàbá rẹ̀, yóò máa rọ́pò bàbá rẹ̀ lódò ogún nínú ogún bàbá bàbá rẹ̀ tó kú. Ìgbà tí bàbá ti ò sí láyé mọ́, òun ó máa rọ́pò bàbá rẹ̀ níbi ogún bàbá bàbá rẹ̀. Mo rò pọ́rọ̀ tí mo sọ wọn ó yé wa dáadáa. Wọ́n ní eléyìí ó rí bẹ́ẹ̀ nítorí pé ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ pé yusikumullahu fi awladikum lidhakari mithlu hadhil unthayayn, ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ mo ń sọ àsọtẹ́lẹ̀ fún yín, mo ń sọ àsọtẹ́lẹ̀ fún yín nípa àwọn ọmọ yín ọkùnrin, nípa àwọn ọmọ yín, wípé ẹ jẹ́ kí ọkùnrin kan máa gba ìlọ́po méjì tóbìnrin. Wọ́n ní àyà wọn ọba lọ nítorí àyà wọn ni tí ọba ti wá sí bàbá láyé tó sì ní ọmọ, bàbá bàbá kú, ọmọ ní ọmọ arọ́pò bàbá rẹ̀ níbi ogún bàbá bàbá rẹ̀. Ẹ tí kí ẹ máa gbọ́ mi dáadáa o. Ẹ tẹ́tí kí ẹ máa gbọ́ mi dáadáa. Bàbá àti bàbá rẹ̀, bàbá bàbá, ọmọ ọ̀yẹ́ èèyàn lọ́kùnrin tó ń gbà tó ọmọ ọ̀yẹ́ èèyàn lọ́kùnrin ọ̀wá sí mọ́, ó ní ọmọ ọkùnrin, ọmọ ọkùnrin yóò rọ́pò rẹ̀. Tó bá di pé wọ́n fẹ́ pín ogún, tógún sì tọ́ sí bàbá yìí tó ọmọ ìyá yìí tẹ́lẹ̀, àmọ́ gbà tí ọ̀wá sí láyé mọ́, ó ní ọmọ ọkùnrin, ọmọ ọkùnrin yóò rọ́pò rẹ̀. Ẹ̀gbọ́n bàbá tàbí àbúrò bàbá, ọkọ àti ẹrú tí wọ́n ti bọ́kù ẹrú kúrò lọ́rùn rẹ̀, ìyẹn nígbà ayé tẹrú, kò sẹ́rú mọ́ lóde òní. Nínú àwọn obìnrin, àwọn tó ń tọ́ sínú wọn, ọmọ obìnrin ọ̀wá sí láyé mọ́, ó wá ní ọmọ obìnrin. Ìgbà tí bàbá rẹ̀ bá kú tàbí ìyá rẹ̀ bá kú, ọmọ obìnrin tó ní ó nẹ́tọ̀ọ́ tó fẹ́, òun ní ó wá dúró ní dúró tìyá, yóò rọ́pò ìyá rẹ̀ nídìí ogún ìyá ìyá rẹ̀ tàbí ogún bàbá ìyá rẹ̀, yóò rọ́pò rẹ̀, yóò rọ́pò ìyá rẹ̀ níbẹ̀. Ọmọ obìnrin tọkùnrin bí, tí a bá wo ìgbà tí bàbá bàbá kú, kò ní ọmọ ọkùnrin, ọmọ obìnrin ló ní.
Àníwò pé gbà tí o ti lọ́mọ ọkùnrin kọ̀ wá ní nǹkan kan tọ́tọ́ sí, ẹ̀tọ́ kan ọ̀tọ́ sí. Ìyá, ìyá ìyá, àǹtí ẹni tó kú tàbábòrò rẹ̀ lóbìnrin, àtìyàwó, àti àwọn ẹrúbìnrin tó bá ní tó ti bọ́kùn kúrò lọ́rùn wọn. Tó káwá tó bẹ̀rẹ̀ sí pín ogún. Nígbàtà tí wá gbọ́ àwọn ẹni tó ní àwọn ẹni tí ogún tọ́ sí, ká tó bẹ̀rẹ̀ sí pín ogún, àwọn nǹkan kan wà tí wọ́n ní ká mójútó. Tó yẹ pé nǹkan alákọ̀ọ́kọ́, àwọn nǹkan tó yẹ ká mójútó ń bẹ̀, òun náà ni wípé ehun tá a lè mú nínú ogún òkú tó kú, gbogbo àwọn nǹkan míì tá a máa ń ṣe, tá a kàn fi máa ń wò wípé bóyá eré ni, kìí ṣeré lọ́dọ̀ Ọlọ́run Ọba nígbà tó kúkú ń sìn. Gbogbo àwọn nǹkan a ti bẹ̀rẹ̀ sí lò, a ti bẹ̀rẹ̀ sí kó, a ti bẹ̀rẹ̀ sí kó jáde, àti ẹ̀ jẹ́ kí káwọn ètò kan lọ lórí ẹ̀kọ́ dá bẹ́ẹ̀. Nígbà tó jẹ́ pé Ìsìláàmù ti gbé àwọn ètò tó yẹ ká ṣe lórí ẹ̀ kalẹ̀, a gbọ́dọ̀ ṣe gbogbo àwọn ètò yẹn, kìí ṣe àwọn nǹkan tá a lè máa tasẹ̀ àgẹ̀rẹ̀ lórí ẹ̀. Kìí ṣe àwọn nǹkan tá a lè máa tasẹ̀ àgẹ̀rẹ̀ lórí ẹ̀. A gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn ètò yẹn kó dúró déédéé náà. Ká jẹ́ kí gbogbo àwọn ètò ń kọ́ lọ. Alákọ̀ọ́kọ́ ohun tó yẹ ká kọ́kọ́ kó tá a lè kọ́kọ́ lò nínú àwọn nǹkan tó kù sílẹ̀, ohun tó lè jẹ́ ká kọwọ́ bọ̀, òun náà ni wípé gbogbo ohun tá a fẹ́ fi ṣètò òkú, a fẹ́ raṣọ òkú ni, a fẹ́ gbẹ́lẹ̀ ni, a fẹ́ ra gide, àwọn ẹni tó fẹ́ gbẹ́lẹ̀ a fẹ́ fún wọn lówó ni. Kódà àwọn àbá kan bá lọ wípé ká mú nínú nǹkan tó ní owó òkú tó kú bá lówó lọ́wọ́, ká mú nǹkan nínú owó tiẹ̀, ó dáa jù, kó ọlọ́lá jù lọ́dọ̀ tàwọn. Pé ó dáa jù lọ́dọ̀ tàwọn kó jẹ́ wípé aṣọ tá a fẹ́ fi sin òkú yẹn, owó tá a fẹ́ fi gbẹ́lẹ̀, ẹni tó fẹ́ gbẹ́lẹ̀ a fẹ́ fún lówó ni o. Àwọn ẹni tó fẹ́ wẹ̀ wọn a fẹ́ fún wọn lówó ni. Ká mú nínú owó òkú tó bá ní owó lè pé ọlọ́lá jù lọ́dọ̀ tàwọn. Ẹ̀hun tó lè fà á tá a lè kọwọ́ bọ owó òkú náà ni. Alákọ̀ọ́kọ́, ká mú àwọn owó tá a fẹ́ lò nípa bá a ti fẹ́ sin òkú, àwọn ètò òsìnkú rẹ̀, tá a fẹ́ fi raṣọ lásán o. Àwọn eléyìí tá a fẹ́ fi raṣọ ni o, kìí ṣe tá a fẹ́ fi rẹran o. Eléyìí tó mú bẹ̀ tó lọ fi rẹran kan wọ́n rojú ẹ̀ o. Eléyìí tó fẹ́ fi raṣọ ni o, ẹ̀hun tí Ìsìláàmù mọ̀ náà ni o. Wọ́n fẹ́ raṣọ, aṣọ tá a fẹ́ fi sin òkú, a fẹ́ gbẹ́lẹ̀, owó tá a fẹ́ fún ẹni tó fẹ́ gbẹ́lẹ̀, abọ́yá àlè wẹ̀, àwọn kan wà tí wọ́n ń wẹ òkú, wọ́n fẹ́ gba owó, àwọn tó fẹ́ dì í. Àwọn eléyìí o. Gbogbo owó tá a fẹ́ ná láti gbà tó kú wọn ti kú títí tá a fi kì í bọ́lẹ̀. Wọ́n wá ní ọ̀dà tí ó bá yé wa dáadáa, ìdí mo ti sọ́hun tí ó bá yé yín, wọ́n wá ṣàlàyé síbẹ̀ wípé àwọn owó tá a ní ká mú nínú àwọn owó ẹ̀, òun náà ní pé owó tẹ́ ẹ fẹ́ fi wẹ̀, ẹ fẹ́ fi raṣọ, àtowó àwọn ẹni tó fẹ́ sí, bóyá àwọn ẹnìkan ló fẹ́ gbé sínú kòtò tó fẹ́ gbowó lọ́wọ́ yín ni. Ṣé rí gbogbo àwọn nǹkan tó jẹ́ kétò Ìsìláàmù máa mẹ́hẹ́ ń bò mí rèé? Á débi òkú mi ìbáyìí, àwọn tá a bá ń bá di sàárè kọjá, àwọn tí ó yẹ kó bá ń di sàárè òkú mùsùlùmí ni. Àwọn ẹni tí ó yẹ kó bá ń di òkú sàárè mùsùlùmí ni. Á débi òkú mi ìbáyìí, àwọn ẹni tí ń di òkú, àwọn tí ó yẹ kó fọwọ́ kàn án, kò yẹ kí wọ́n wọlé síbi tó kù ń wà rárá ni. Àwọn tí ó yẹ kó wọlé síbi tó kù wà rárá ni. Nígbà tó jẹ́ pé gbà tí wọ́n ṣètò wípé ọ̀dà o, ẹ jẹ́ á ṣètò àwọn mùsùlùmí tí wọ́n máa mójútó. Eléyìí tó yẹ ká máa wá dùn wọ́n nú, ká máa fún wọn ní nǹkan, ẹ wà níṣẹ́ ládàá ni. Làwọn yóò bá fílẹ̀ wọ́n yá ń gbọ̀nà tí wọ́n lọ. Iṣẹ́ ládàá ni, iṣẹ́ ládàá ni lẹ́fi bàsíláàmù jẹ́ débi tẹ́ ẹ̀ bá jẹ́ nínú nìyí.
Ẹ̀yin náà lẹ fi bàá jẹ́ débi tẹ́ ẹ̀ bàá jẹ́ dé lónìí. Gbogbo nǹkan iṣẹ́ ládàá ni kò sí bẹ́ẹ̀ níbi tí Ìsìláàmù ti wá, kò rí bẹ́ẹ̀. Àwọn ẹni tó ń mójútó owó, àwọn ẹni tó ń mójútó lẹ̀ gbígbé wọ́n ń bẹ lọ́tọ̀ tí wọ́n ń gbowó tiwọn, àwọn ẹni tí ń wẹ̀ wọ́n ń bẹ lọ́tọ̀ tí wọ́n ń gbowó tiwọn. Àmọ́ lọ́dọ̀ tí wá ń bí gbogbo iṣẹ́ ládàá ni náà lẹ fi bàtìláàmù jẹ́ débi tẹ́ ẹ̀ bá jẹ́ dé lónìí o. Lẹ bá jẹ́ débi tẹ́ fi bá jẹ́ débi tẹ́ ẹ̀ bá jẹ́ dé lónìí ló fi ń fa àtọ́ bá jẹ́ pé tá a bá débi òkú, àwọn ẹni tí ó yẹ ká bá ń di òkú, tí ó yẹ kó dé di òkú mùsùlùmí lẹ́ẹ̀ máa bá ń bẹ̀. Àwọn ẹni tí ó yẹ kó gbẹ́lẹ̀ òkú mùsùlùmí, àwọn náà ní ọgbẹ́. Àwọn ẹni tí ó yẹ kó mú kó fọwọ́ kàn án rárá tó yẹ kẹ́ ẹ lé jìnnà síbẹ̀ nígbà tí ó sọ́rọ́ ẹni kò sí èèyàn kan, ẹ̀yin náà lẹ bá jẹ́. Àwọn ẹni tí wọ́n ṣètò tó àwọn ọ̀rọ̀ yìí, èmi ti ní bàbá wa ìmáàmù àgbàlẹ̀ yìí, wọ́n ṣàlàyé fún mi pé àwọn ti ṣètò ńgbà kan, pé wọ́n ti ṣètò yẹn nígbà kan. Wọ́n náà mọ ohun tí wọ́n tó da gbogbo ẹ̀rú nígbà tó yẹ pé gbogbo iṣẹ́ ládàá ni àwọn ọmọ tó ń ṣe wàhálà wọn ò ní mọ̀ pé yẹ kí wọ́n fún wọn ní nǹkan kọjá. Gbogbo iṣẹ́ ládàá, iṣẹ́ ládàá ló ń ba gbogbo àwọn nǹkan ètò jẹ́. Iná ló ń ba gbogbo ètò jẹ́. Ní àwọn ibi tí nǹkan lọ bó ti yẹ kọ́ lọ, àwọn èèyàn ti wà ńlẹ̀. Kódà bẹ́ẹ̀ bá kò ní nǹkan tó burú bẹ̀ pé àwa gbọ́ pé àwọn mùsùlùmí kan bóyá rú ọ̀dàn kòkó tàbí alárọ̀ mi, àwọn mùsùlùmí kan wà ńbẹ̀ tí wọ́n máa ń ṣiṣẹ́ yẹn o. Inú àwọn jàmọ́ àwọn kan wà ńbẹ̀ tó máa ń ṣiṣẹ́, kò sí nǹkan tó burú pé ẹ lọ pé wá pé kọ́ wá ṣe. Kò sí nǹkan tó gbà tó jẹ́ mùsùlùmí ni káṣí ó sì ṣe é tán káṣí fún lówó ẹ̀ pé gbà. Ẹ rí pé níbi ìbáṣẹlẹ̀ lọ́jọ́ mi kẹ́ ẹ tó pé lọ́wọ́ kan yóò sáré wá, yóò sáré wá ni. Àmọ́ nígbà tẹ́lẹ̀ wá iṣẹ́ ládá, iṣẹ́ ládá, gbogbo ẹ̀ wá ń bàjẹ́, àwọn èèyàn wá ń sá sẹ́yìn, wọ́n sá sẹ́yìn. Ìgbà tí wọ́n yẹ táǹkàsù, wọ́n yẹ táǹkàsù. Àwọn iṣẹ́ ládá ni iṣẹ́ ládá náà la bá débi gbogbo ẹ̀, la bá débi gbogbo àwọn ilé kéwú. Bọ́mọ̀ bá dààmú lọ Ìbàdàn, dààmú lọ Èkó, kò ní rí kéwú. Àwọn ilé ni wọ́n kọ́ bẹ̀ tí wọ́n lè kọ́ wọ́n tò sí bí àwọn tó wà tò sí bí gan tún mọ kéwú, wọ́n mọ kéwú tọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń gbòòrò lọ. Àmọ́ nígbà tó yẹ pé tí wọ́n bá kọ́ wọn bí ẹ̀ní fún wọn ní nǹkan kan, ẹ̀ní sọ nǹkan kan, ọ̀rọ̀ lẹ́mọ́ sọ. Àmọ́ wá ẹ̀kọ́ náà òun ni tí wọ́n bá iye tí wọ́n bá ní kẹ́ ẹ lọ mú wá, ẹ̀ wá kàn lọ́rọ̀ yẹn, owó wà lọ́wọ́ yín gbà náà, owó wà lọ́wọ́ yín gbà náà. Àtà àtòmí débi ẹni tí ń pèrò mọ́ṣáláṣí, ó gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ tí wọ́n ń gbà. Tí wọ́n bá ní ẹ̀tọ́ tí wọ́n ń gbà ní ẹni pé wọ́n ní máa fẹ́yìn àti pèrò. Ẹni tí ń gbá mọ́ṣáláṣí ó gbọ́dọ̀ máa ní ohun tẹ́ máa ṣe fún iná ní gbígbá mọ́ṣáláṣí òfin máa lọ dáadáa. Àwọn gbogbo tí wọ́n ń bí àìṣe ládàá ni iná ní dá gbogbo àwọn ètò orú ní ọ̀jẹ́ kí tó máa tó bó ti yẹ́ tó. Ibi dáa ti lọ kó àwọn nǹkan tẹ́ mú bẹ̀ náà lónìí. Tẹ́ ẹ bá ti wá mú eléyìí títí, ẹ ti mú owó tẹ́ ẹ fẹ́ fi raṣọ, tẹ́ ẹ fẹ́ fi sí owó tẹ́ ẹ fẹ́ fi rápá jí, owó tẹ́ ẹ fẹ́ fún àwọn ẹni tó gbẹ́lẹ̀, ẹ ti mú kó mbẹ̀. Ẹ má na nínú àpà pé ẹ gbọ́dọ̀ mú ju òdiwọ̀n ohun tẹ́ ẹ nílò lọ, ẹ gbọ́dọ̀ na nínú àpà tàbí kẹ́ ẹ máa wá na nínú àtàbòsí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ síwájú ká tó pín ogún, òun náà ní pé tó kéjọ àdúyó olóhùn káwá wádìí ta ló jẹ lówó, ṣé ọ̀jẹ̀ èèyàn kan lówó, káwá san gbèsè tó kù jẹ, ká mú nínú owó ẹ̀ ká fi san gbèsè tó jẹ tó bá lówó lọ́wọ́, tówó bẹ́ẹ̀lẹ̀ kó fowó lẹ̀. Àwọn gbèsè tó jẹ́ wípé inú àwọn ẹrú ọlọ́wọ́ ọba náà ló jẹ lówó, inú àwọn ẹ̀dẹ́ ẹgbẹ́ ẹ̀ ló jẹ lówó. A gbọ́dọ̀ pín ogún, a gbọ́dọ̀ fọwọ́ bọ ogún pa fẹ́ pín láì ṣe pé bóyá àkọ́kọ́ san gbèsè. Torí pé Ànábì wa Muhammad ti jẹ́ kó yé wa wípé àwọn ní ẹ̀mí mùmìní, ẹ̀mí mùmìní wọ́n so pọ̀ mọ́ gbèsè rẹ̀. Gbèsè tí mùmìní jẹ́ ń bẹ lọ́rùn rẹ̀ títí tí wọ́n fi san fún.
Ìyapa ẹnu wá wáyé lọ́dọ̀ àwọn àfáà wípé ọdẹ nígbàtẹ́ wá sọ wípé gbèsè tàwọn èèyàn ní kọ́ kí wọ́n san, gbèsè tọ́jọ́ lọ́wọ́ bá ń kọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ó yọ sàká, ó jẹ gbèsè sàká kò tí ìyàn tó fi kú. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó èèyàn sàká mọ́ lóde òní o. Gbèsè sàká ń bẹ lọ́rùn ẹlòmíì, gbèsè sàká ń bẹ lọ́rùn ẹlòmíì rẹpẹtẹ, yóò sì máa sọ pé wọ́n jẹ gbèsè. Ọjọ́ lọ́wọ́ ọba ń gbèsè, ọjọ́ lọ́wọ́ ọba ń gbèsè, gbèsè tọ́lọ́wọ́ ọba ní. Gbèsè sàká tó jẹ tàbí àwọn kàfàrà káwà tó fẹ́ san, ó ti dára kàfàrà kan, ó ti dára kan tó ó dẹ́ṣẹ̀ kan tó yẹ kó san gbèsè rẹ̀ fọlọ́wọ́n ọba, tàbó ti fọlọ́wọ́n ọba ṣàdéhùn kan tí ò tí ì pé àdéhùn náà. Àwọn apá kan àfáà ní fala túdà mínà tẹ́ríkà, fala túdì mínà tẹ́ríkà, wọ́n lè gbọ́dọ̀ yọ nínú ogún tó fi sílẹ̀ o. Ìmáàmù Hanafi, Abu Hanifa, wọ́n lè gbọ́dọ̀ yọ lọ́dọ̀ tó nínú àwọn mọ́sí àbí tòun lè gbọ́dọ̀ yọ. Àwọn ẹni tí máa lọ mọ́sí àbí Abu Hanifa, àwọn náà wọ́n tẹ̀lé. Àmọ́ lọ́dọ̀ jùmùhúrù, lọ́dọ̀ ìmáàmù Máàlìkì, Ṣáfíì àti ìmáàmù Ahmad bin Hanbali, àwọn tí wọ́n ní ẹ gbọ́dọ̀ yọ, wọ́n ní kẹ́ ẹ yọ. Wọ́n sọ lọ́dọ̀ tí wọ́n yí pé ọ̀rọ̀ èèyàn ni pé kẹ́ ẹ yọ, kẹ́ ẹ yọ gbèsè tó jẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ bá ti yọ gbèsè tàwọn èèyàn, ẹ yọ gbèsè tó jẹ Ọlọ́run ọba kú òun owó ẹ̀ka ẹ̀ tó pín ogún. Kí ló wá fà á tí ìmáàmù Hanafi, Abu Hanifa tó fi sọ ohun tó sọ wípé kí wọ́n má yọ lọ́dọ̀ tòun? Ó ní inna àdáha ìbàdàtún, ó ní yíyọ èèyàn fi ń ṣe ìbádà fọlọ́mọ ọba ni. Ó ní ìbádà ṣíṣe tí èèyàn bá ti kú, ìbádà ti tán, kò sí ìbádà kan tó kù fẹ́ ṣe mọ́. Ó ní torí pé tó bá fẹ́ yọ tẹ́lẹ̀ yọ dà níyà pé à mo fẹ́ yọ sàká báyìí, mo ti jẹ gbèsè sàká báyìí, mo fẹ́ yọ, mo gbèsè báyìí, mo fẹ́ sa kàfàrẹ̀, mo ṣàdéhùn báyìí fọlọ́mọ ọba, mo gbèrò láti sọ láti pé àdéhùn náà. Ó ní ihun tó ní ìdí àníyàn ní lọ́dọ̀ tòun, àmọ́ nígbà tó ti wá kún ta ló fẹ́ bá dàníyàn? Ó ní ṣùgbọ́n ṣá, bó ti jẹ́ pé ẹ̀ gbọ́dọ̀ yọ yẹn, wọ́n ó sì tún kọ́ sínú ìwé ẹ̀ náà wípé ẹlẹ́ṣẹ̀ ni, yọ́ bu àánú àkọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba pé ẹlẹ́ṣẹ̀ ni. Bóun ṣe sọ pé kẹ́ ẹ má yọ tó, wọ́n ó tún bẹ lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba pé ẹlẹ́ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ tó dá tí ò fi yọ sàká, tí ò pé àdéhùn tó ṣe, tí ò san gbèsè, tí ò ṣe kàfàrà, tí ò san ìfárà ẹ̀ṣẹ̀ tó dáhùn, pé yọ máa bẹ lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba pé ẹlẹ́ṣẹ̀ ni. Ọlọ́run ọba ó sì bí léèrè nípa ẹ̀ lọ́jọ́ gbéǹde àlìkíyámà pé kí ló dé tí ò fi ṣe, tí ò fi yọ àwọn ọ̀ràn yẹn tọ́lọ́run ọba fún kó tó kú. Ó ní ọ̀rọ̀ ẹ̀ wá dọ̀dọ̀ Ọlọ́run ọba, tí èso gbèsè, tí èjẹ gbèsè tí gbẹ̀dà san. Bọ́ bá wọn Ọlọ́run ọba yóò fi àjẹ́, tó bá sì wọn Ọlọ́run ọba, Ọlọ́run ọba aṣàmójúkò fún. Ó ní eléyìí ó wáyé bẹ́ẹ̀ nígbà tí ọba sọ tẹ́lẹ̀ yìí pé tẹ́ni tó kú tó fogún sílẹ̀ tí ò sọ ẹ̀ẹ́rí kà nínú wíìlì ẹ̀ wípé mi tí ì sọ sàkà ọdún 2 tó kọjá o, mọ bọ́lá ọba ṣàdéhùn yé báyìí o. Ó ní tẹ́ ẹ bá ti rí nínú àkọọ́lẹ̀ kó tó kú pé à mo jẹ gbèsè sàká báyìí o, tí n bá kú ẹ bá mi san o, mo ṣe àdéhùn báyìí pẹ̀lú Ọlọ́run ọba, tí n bá kú ẹ bá mi san o. Ó ní tẹ́ ẹ bá ti rí nínú àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ san. Gbogbo àwọn àfáà ni wọ́n panupọ̀ lẹ́yìn lórí pé lọ́rọ̀ yàn ẹ gbọ́dọ̀ san. Àwọn jùmùhúrù àpapọ̀ àwọn àfáà àwọn máàmù mẹ́tẹ̀ẹ̀ta tọ́kù tí wọ́n wá sọ wípé bẹ́ẹ̀ bí ń san gbèsè tọ́lọ́wọ́n ọba náà ní kẹ́ gbèsè tàwọn èèyàn, ẹ bá fi ń yọ gbèsè tàwọn èèyàn nínú owó tó kù fílẹ̀, ẹ máa san gbèsè tọ́jọ́ lọ́wọ́n ọba náà níbẹ̀. Àwọn náà wá ní ẹ̀rí tiwọn náà.
Yajibu wafa'uha kàdùyú nílé ìbáàdì. Wọ́n ní gbèsè lélẹ́yìí náà jẹ́, eléyìí tó jẹ lọ́wọ́ ọba náà gbèsè ni, ó dà gẹ́gẹ́ bí kéèyàn jẹ èèyàn ní gbèsè náà ni. Pé kò ní ìdí àníyàn kan, kò sì ní ìdí èròǹgbà kan. Ìwọ̀ ni, ẹ̀tọ́ sì ni tó yẹ kéèyàn yọ nínú owó èèyàn. Ọwọ́ àṣọ̀rọ̀ ẹ̀gbẹ́kẹ́ yọ. Kódà tí ẹni tó kúnyàn tẹ́ ẹ̀ bá rí nínú wíìlì ẹ̀ tí ọ̀kà kọ́lẹ̀ kan wípé òun jẹ gbèsè, òun jọ lọ́wọ́ ọba ní gbèsè, òun jẹ gbèsè sàká, òun jẹ gbèsè, òun bọ́ lọ́wọ́ ọba ṣàdéhùn kó òun ò tí ì pàdéhùn yẹn. Pé kọ́là bẹ́ẹ̀ bá nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ tàwọn ọ̀ràn yẹn ni pé kẹ́ ẹ yọ o. Wọ́n ní kọ́dà gan ẹ yọ síwájú kẹ́ ẹ tó san gbèsè ti èèyàn tó jẹ àwọn ẹ̀dẹ́ èèyàn ẹgbẹ́ rẹ̀. Gbèsè tọ́lọ́wọ́n ọba wọn lọ́dọ̀ àwọn jùmọ̀rò pé òun ní kẹ́ ẹ kọ́kọ́ san ná síwájú kẹ́ ẹ tó san gbèsè ti àwọn èèyàn. Eléyìí, àwọn jùmọ̀rò kan ló sọ bẹ́ẹ̀, Ìmáàmù Ṣáfi'í sọ bẹ́ẹ̀ tiẹ̀ wípé ẹ kọ́kọ́ yọ gbèsè ti ọlọ́wọ́n ọba síwájú kẹ́ ẹ tó san gbèsè ti àwọn èèyàn. Ìmáàmù Málìkì ní lẹ́yìn tẹ́ bá yọ gbèsè tàwọn èèyàn tán, iná lẹ́ yọ gbèsè tọ́lọ́wọ́n ọba lọ́dọ̀ tí Ìmáàmù Málìkì. Ìmáàmù Ahmadu ibn Hanbali tiẹ̀, òun ní gbèsè tó jẹ́ lọ́wọ́ ọba àti tàwọn èèyàn kan náà ní, bẹ́ẹ̀ bá ti ń sọ tàwọn èèyàn máa sọ tọ́lọ́wọ́ ọba náà. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tá a gbé síwájú ká tó pín ogún. Tẹ̀fíṣù wàsọ́yà lè máyìí, òun náà ni wípé káwá tẹ̀lé, káwá gbé wíìlì kọ̀ọ̀kan gbà náà, káwọ́ ohun tó wà ní wíìlì, káwá tẹ̀lé gbogbo ohun tó kọ síbẹ̀. Bóyá ó ti kọ sínú wíìlì pé tóun bá kú o, ẹ̀fún láńgbẹ́já ní nǹkan báyìí, gbogbo àwọn nǹkan náà kò gbọ́dọ̀ ju ìdá kan nínú ìdá mẹ́ta lọ, one third, kò gbọ́dọ̀, gbogbo ohun tó ní kẹ́ ẹ fún yàn ẹ kò gbọ́dọ̀, ẹ bá wá tí gbogbo àwọn nǹkan tó sílẹ̀, ewu tẹ́ ẹ fẹ́ fún yàn ẹ kò gbọ́dọ̀ ju one third lọ. Tó bá ti ju one third lọ, ẹ ní tẹ̀lé wà sọ ya òun, àyàfi ẹ ní tẹ̀lé wíìlì òun, àyàfi tí àwọn ọmọ tó lógún, àwọn ọmọ àtìyàwó tó lógún àti bàbá tó bá fi bàbá sílẹ̀ àti ìyá tó bá fi ìyá sílẹ̀, tí wọ́n bá yọ́nú sí wípé ẹ kò sí wàhálà, yọ̀ǹda pé ní tiwa náà ẹ mú kẹ́ ẹ fi san gbogbo àwọn ẹni tó ní kẹ́ ẹ fún ní nǹkan, tí wọ́n bá ti yọ́nú sí, ẹ ní tẹ̀lé o. Ewu tẹ́ ẹ fẹ́ yọ nínú ogún tẹ́ ẹ fẹ́ fi tẹ̀lé wíìlì kọ́kọ́ lẹ̀ kò gbọ́dọ̀ ju ìdá kan nínú ìdá mẹ́ta gbogbo ogún lọ. Lẹ́yìn eléyìí, tẹ́ ẹ bá ti wá yọ gbogbo eléyìí tán, ẹ wá bẹ̀rẹ̀ sí pín ogún. Àwọn ẹni alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ gba ogún, òun náà ni àwọn ẹni tí Ọlọ́run ọba sọ, àwọn tọ́lọ́run ọba dárúkọ, tọ́lọ́run ọba pín fún náà Al-Qur'ani, àwọn lẹ́ni àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ti síwájú náà. Àwọn lẹ́ni àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ti síwájú. Ká wá bẹ̀rẹ̀, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí pé ìran mẹ́ta náà ni ó pín ogún, ká má gbàgbé. Ìran mẹ́ta náà ni ó pín ogún. Alákọ̀ọ́kọ́, àwọn ọ̀ràn alákọ̀ọ́kọ́, zu fardin, àwọn tó jẹ́ pé tí wọn ọ̀rọ̀ yẹn ni Ọlọ́run ọba ló pín fún wọn. Àwọn tó jẹ́ pé Ọlọ́run ọba ló pín fúnra fún wọn fúnra ara rẹ̀. Ìran ẹlẹ́ẹ̀kejì, àwọn asọ́bà, àwọn tó jẹ́ pé àwọn ọmọkùnrin, ọmọ ọlọ́kùnrin àti àwọn fámílì ìdílé bàbá.
Lẹ́yìn àwọn yẹn ló wá ka àwọn ẹbí. Wọ́n wá ka àwọn ẹbí lẹ́yìn náà. Ẹ jẹ́ wá gbé látọ̀dọ̀ ọkọ nígbà tọ́kọ kú. Ẹ̀ngbà tí ìyàwó kú, èwo lọ kí lọ́kọ fẹ́ gbà? Ìyàwó ló kú, ó wá fọkọ sílẹ̀, ó lè ní dúkìá, kí ló fẹ́ gbà? Ọlọ́run ọba sọ wípé walakum nisfu ma taraka azwajukum in lam yakun lahunna walad. Fúnra Ọlọ́run ọba ló pin ihun tọ́kọ fẹ́ gbà tíyàwó bá kú, Ọlọ́run ọba pín sílẹ̀. Nígbà tó bá jẹ́ pé ìyàwó kú, ìyàwó tó wá kú kò bímọ fọ́kọ tí bẹ́ńlẹ̀, kò sì bímọ kan síbì kan, kò bímọ fọ́kọ, kò sì bí ọmọ kan síbì kan, kò lọ́mọ kan láyé ní jẹ́ bẹ́ẹ̀, kò lọ́mọ kan láyé, ó ní dúkìá, ó sì ti kú, ó fi ọkọ sílẹ̀, kí ló fẹ́ gbà? Ọlọ́run bá ní walakum nisfu ma taraka azwajukum in lam yakun lahunna walad. Gbogbo dúkìá obìnrin náà ẹ wá dá sí méjì, ẹ kù apá kan fún ọkọ ẹ̀. Ọlọ́run ọba ló pín bẹ́ẹ̀ o, èmi kọ́ mú un pín o, ìmáàmù màmí kọ́ ló pín o, Ọlọ́run ọba ló pín bẹ́ẹ̀ o, ń bẹ́ ní Suratu Nisa'i o. Ọba lọ wọnú Suratu Nisa'i àyà 13, ìwọ̀n tí mo sọ, ìpín tí mo pín wọn, Ọlọ́run ọba ló pín o, èmi kà á síta ni o. Ọlọ́run ọba ní walakum nisfu ma taraka azwajukum in lam yakun lahunna walad. Ìdá kan lẹ́gbà nínú gbogbo ohun tíyàwó yín bá filẹ̀. Tíyàwó yín ò bá lọ́mọ kan, kò bímọ fún yín, kò sì bímọ síbì kan, kò lọ́mọ láyé ní jẹ́bẹ̀. Tíyàwó bá kú tí ò lọ́mọ láyé, ọkọ rẹ̀ á pín ogún ìyàwó sọ́nà méjì, á kó apá kan ìlàjì á kó fún ọkọ rẹ̀. Bọ́lá wọn bá ti ní kẹ́ ẹ pín lónìí o. Ẹ̀rẹ̀ lẹ́yìn inú Suratu Nisa ìdí mo ti sọ áyà 13. Tó ìgbà tó kú wá kú, ọwọ́ ajé pé ọmọ kan aṣọ ló fílẹ̀. Ọmọ kan aṣọ ló fílẹ̀. Ọmọ kan ló fílẹ̀ náà wá jọmọ obìnrin ẹyọ kan ṣo. Òkú kú, ó fi ọmọ obìnrin ẹyọ kan ṣo sílẹ̀. Ọlọ́wọ́ bá wá pín ogún fún bẹ́ẹ̀ ti pèrè wà ń ká ti wá àfídátà ń fọ́láha ní. Tó bá jẹ́ pé ọmọ obìnrin kan ṣo lòkú fílẹ̀ tó fi kú, ẹ́ẹ̀dà ogún yẹn sí méjì ni, ẹ́ẹ̀kù apá kan fún ọmọbìnrin ẹyọ kan ṣo tó ní láyé yẹn. Àwọn ẹni tí ó gbàlàjì tí ó gbàlàjì là ń mẹ́nuba yìí. Ẹni tí ó tún gbàlàjì nígbà tí bàbá bàbá kú, bàbá náà ọmọ kan ṣo tó ní, ọmọ náà bímọ obìnrin kan, ọmọ ti kú, bàbá ọlọ́mọ láyé, ọmọ rẹ̀ kó tó kú ọmọ obìnrin kan ló bí. Ẹni tí ó pè ó gbà tí wọ́n fẹ́ pín ogún bàbá bàbá rẹ̀ ń, ọmọ obìnrin kan ṣo náà lání, irú ọmọ obìnrin kan yìí náà pẹ̀lú àpanupọ̀ àwọn àfáà tí ó sì yapa ẹnu lọ́dọ̀ wọn, wọ́n sọ wípé obìnrin yìí náà ìlàjì ni ó gbà. Òun náà dúró ń dúró obìnrin ni pé ọmọ obìnrin tó kù fún bàbá bàbá ẹ̀ tó kú ní bàbá bàbá tó kú, wọ́n ṣírò pé ọmọ obìnrin kan ló ní láyé. Wọ́n ṣírò pé bẹ́ẹ̀ ni. Wọ́n ṣírò pé bẹ́ẹ̀ ni. Mo rò pé mo ti ń ka àwọn oyè yín. Ẹ jẹ́ wá lọ sí àwọn ọ̀dọ̀ àwọn ẹni tí ó gbàdá mẹ́rin, tí ó gbàdá kan nù darí, tó jẹ́ wípé á dá ogún sí mẹ́rin ni, ìdá á dá sí mẹ́rin, ìdá kan la fẹ́ fún wọn nínú ìdá mẹ́rin.
Ní ọkọ ṣe mọ̀ pé a ti sọ pé ọkọ gbàlàjì lókè tí ìyàwó tó kú tí ó bá bímọ kankan, kò lọ́mọ kankan láyé. Tí ìyàwó bá wá lọ́mọ láyé, ìyàwó ń wá lọ́mọ kan láyé, ọlọ́mọ láyé, ọlẹ́yọ kan ní ọlọ́mọ ọ̀pọ̀ ní ó tọ́ lọ́mọ láyé, ìyàwó lọ́mọ láyé ńgbà tí ìyàwó kú, ó fi dúkìá lẹ̀, ó sì lọ́mọ láyé. Ọlọ́run ọba wá pín ogún fún wa pé ohun tí wọ́n gbà ní pé fa in kana lahunna waladun falakum rubu'u mimma tarakna. Fa in kana lahunna waladun falakum rubu'u mimma tarakna. Bọ́ bá ti tíyàwó yé bá ti kú o, ẹ̀yin ọkùnrin, ìyàwó yé kú, ó fi yín lẹ̀, ó wá lọ́mọ láyé. Ogún ìyàwó ìdá kan àdárin lẹ́fẹ́ gbà, wọ́n dá ogún yẹn sí mẹ́rin, ẹ gbàdá kan nínú ẹ̀. Nígbà tó lọ́mọ láyé ń ìdá kan àdárin lẹ́fẹ́ gbà, wọ́n dá sí mẹ́rin, ẹ gba ìdá kan nínú ẹ̀. Bọ́lọ́wọ́ bá ti pín yẹn lónìí. Tó bá wá jẹ́ wípé ọkọ ló wá kú, ọkọ wá jáde láyé, ọkọ tó wá jáde láyé yìí kò wá ní ọmọ kankan láyé, ó fi ìyàwó sílẹ̀, ìyàwó yóò bímọ fún, ìyàwó bí ò sì bímọ fún, ìyàwó tó fi sílẹ̀ yóò bímọ fún. Àti gbọ́ pé obìnrin kan, ìyàwó kan tún fẹ́, ó tún fẹ́, ó ti fẹ́ ìyàwó kan nígbà kan tó bímọ kan fún bẹ́ẹ̀bì kan, àgbọ́ bẹ́ẹ̀. Ọlọ́run bá ní bẹ́ẹ̀ ti fẹ́ pín ẹ̀rẹ́ o. Walahunna rubu'u mimma taraktum in lam yakun lakum walad. Tí ọkọ bá wá kú bẹ́ẹ̀ tí ó wá lọ́mọ láyé, ó wá fi ìyàwó lẹ̀, kò lọ́mọ kankan láyé, á wá pín ogún ọkọ ń sọ́nà mẹ́rin, ìyàwó gbàdá kan bẹ̀. Á pín ogún sọ́nà mẹ́rin, ìyàwó gbàdá kan yọ gbà níbẹ̀. Ẹni tí ó wá jí wípé yóò gba ìdá kan nínú ìdá mẹ́jọ, yóò gba 1/8 nínú ogún. Òun náà ni ẹni tó jẹ́ pé ìyàwó tó jẹ́ pé ìgbà tọ́kọ ẹ̀ kú, ọkọ bímọ fọ́kọ, ìyàwó wọn ò bímọ fọ́kọ, àmọ́ ọkọ tó kú ó ní ọmọ, ó ní àwọn ìyàwó mi tó bímọ fún. Ìyàwó wọn kò bímọ fọ́kọ, tàbó tiẹ̀ bímọ fọ́kọ náà ni. Tí ọkọ bá kú tó bá ní ọmọ ńlẹ̀, ọkọ kú ó ní ọmọ ńlẹ̀, ọlọ́mọ láyé, ìhun tíyàwó ń fẹ́ gbà ní wípé ẹ dá ogún sí ọ̀nà mẹ́jọ, yóò gba 1/8 nínú ogún ọkọ rẹ̀, nítorí pé kí ni ó ti ní ọkọ òun ní ọmọ ń bẹ́lẹ̀. Fa in kana lakum waladun falahunna thumnu mimma taraktum. Bẹ́ẹ̀ bá ní ọmọ ẹ̀yàn ọkùnrin bẹ́ẹ̀ bá ti kú, tẹ́ wá fi ọmọ sáyé, àwọn ìyàwó yín, ogún yín tẹ́ bá fi sílẹ̀, wọ́n fún wọn ní 1/8 nínú ogún yín. Bọ́lọ́wọ́n bá ti pín lọ ni. Ṣe mọ̀ ìpọ̀rọ̀ ogún pípé ohun tó lágbára ní? Nígbà tẹnìkan wá sí ibi tó ti gbọ́ wá sí ẹ̀rí, ẹnìkan gbọ́ wá sí ẹ̀rí, ó wá lọ gbé Kùránì jáde fún, lọ wá ń ka fún pé àbá àti fẹ́ pín ogún yìí lónìí rẹ o. À ó rí wípé inú ò lè dùn tí àbá jẹ́ pé bóyá ẹni tó rọ̀ lọ́wọ́ bá ti yé pátápátá, ẹni tó rọ̀ lọ́wọ́ bá yé ń tán ní ọgbà àgbà fún ẹgbẹ́ kọ́ wá pín bẹ́ẹ̀, ẹni tó rọ̀ lọ́wọ́ ọba òye àwọn lọ fẹ́ pín bẹ́ẹ̀, ọ̀nà tó fẹ́ gbé tó fẹ́ gbà tó fẹ́ fi rí pín dà. Iná ló fà á tó jẹ́ pé ẹ máa gbọ́ wípé àwọn àfáà kan lọ pín ogún bì kan, wọ́n yọ ẹgba sí wọn, wọ́n yọ àdá sí wọn, tí ń ṣẹlẹ̀ rí dáadáa láìmọye ìgbà. Àìmọye ìgbà tó ti ń ṣẹlẹ̀ rí. Kọ́dà ìmí ìkan ṣẹlẹ̀ rí kọjá pé dòní wọn ò tí ìrogún náà pín, tí èyí ṣe pé kì í ṣọdún 15 lẹ́ni yẹn ti kú, wọn ò rí pé dòní.
Nígbà tọ́rọ̀ yé àwọn ọmọ dáadáa, apákan náà àwọn ọmọ lọ̀rọ̀ yé, àwọn tó kún ọ̀rọ̀ yé wọn. Ó wá lọ gbé àwọn àfáà wá. Àwọn ọmọ ti jókòó, wọ́n ti mú ọjọ́ tí wọ́n fẹ́ pín ogún. Ọlọ́run ló ní káwọn àfáà kọ́kọ́ wá sọ fún wọn pé àlè tí ìpín lónìí, ẹ jẹ́ ká kọ́kọ́ bá yín sọ̀rọ̀ náà. Àwọn àfáà wá jókòó, wọ́n wá ṣí tírà, wọ́n ṣí Kùránì sílẹ̀, wọ́n ṣí tẹ̀fsíìrì sílẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe tẹ̀fsíìrì fún wọn. Wọ́n ń fa sára ẹ̀, wọ́n ń túmọ̀ Àlùkùránì fún wọn pé à bọ́lá wọn bá ti sọ́ọ̀rì, bọ́lá wọn bá ti ní àpè bí ká ṣe yarí mọ́ pé láyéláyé àlè pín bẹ́ẹ̀. Eré ni wọ́n pè nígbà tí wọ́n rí pé àwọn ọmọ bẹ̀rẹ̀ sí yọ àdá, wọ́n ń yọgi báyìí, àfọ́ eré ẹni orí yọ pàdé dílé. Láti bí ọdún 15 sọdún 16 ò tí ì rí pín dì sí. Yóò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ yí pé ehun tó fa gbogbo tó fi tọ́fà tó fi rí bẹ́ẹ̀ ni afẹ́ẹ̀lì ní bí wípé àti máa fi àwọn ọ̀dájọ́ tó ṣe kókó afẹ́ẹ̀lì láti bí fi máa kọ́ra wa, ìmáa fi kọ́ àwọn ọmọ wa, ìmáa fi kọ́ra wa, ìmáa fi kọ́ àwọn ọmọ, ìmáa fi kọ́ àwọn ẹbí, ìmáa fi kọ́ àwọn ẹbí wa, ìmáa fi kọ́ àwọn ẹni tó súnmọ́ wa. Ó ńgbà tá a tó wá fèlè ń bẹ̀ wọn, gbogbo àwọn rìsọ́ọ̀tì tá a máa rí náà lónìí. Àwọn ìsọ́ọ̀tì tá a máa rí bẹ̀ náà nínú o. Àwọn tó fẹ́ gba 2 over 3, wọ́n ní tí òkú bá kú, ó wá fi àwọn ọmọ sílẹ̀, ó wá jẹ́ pé àwọn ọmọ obìnrin ló fi sílẹ̀, wọ́n ju méjì lọ, wọ́n ju ẹyọ kan lọ, wọ́n ju méjì lọ. Ó fi àwọn ọmọ obìnrin tó ju méjì lọ sílẹ̀. Ọlọ́run bá ní fa in kana nisaa fawqa isnatayni falahunna thulutha ma tarak. Tó bá yẹ pé àwọn ọmọ obìnrin tó kù sílẹ̀ wọ́n ti ju méjì lọ, mẹ́ta ni wọ́n, mẹ́rin ni wọ́n, mẹ́fà ni wọ́n, mẹ́jọ ni wọ́n, 20 ni wọ́n, 30 ni wọ́n. Irú àwọn bó tilẹ̀ kí wọ́n pọ̀ tó bẹ́ẹ̀, tí wọ́n bá ti jù bẹ́ẹ̀ lọ, ẹ wàá fún wọn ní 2 over 3. 2 over 3 ni wọ́n gbà ní ogún bàbá wọn. 2 over 3 ni wọ́n gbà o. 2 over 3 ni wọ́n gbà. Ẹ rí pé pínpín yẹn tí ó bá yẹ pé Ọlọ́run ọba ló pín bẹ́ẹ̀ ni, ẹnìkan lè máa wá lọ pín bẹ́ẹ̀, kẹ́nìkan wá jókòó kó wá lóhùn pín bẹ́ẹ̀ fún ara òun, ìhun tí ó fa wàhálà ni. Àmọ́ ohun tí ó jẹ́ káwọn èèyàn yọ́nú sí pípín òun náà ni wípé Ọlọ́run ọba ọba àlekè ọlá náà ló pín fúnra rẹ̀. Ohun tí ó jẹ́ káwọn èèyàn yọ́nú sí nu ni ó pé Ọlọ́run ọba ló pín fúnra rẹ̀, yóò jẹ́ kí wọ́n yọ́nú sí, àti wípé àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run ọba tún sọ tó fi gbẹ̀yìn rẹ̀ yóò jẹ́ kí àwọn èèyàn kí wọ́n jẹ́ kí ni ó, kí wọ́n yọ́nú sí, kí wọ́n gba kádàrá lórí ẹ̀. Yóò jẹ́ káwọn èèyàn gba kádàrá lórí ẹ̀dá kan wá lè pín bẹ́ẹ̀ káwọn èèyàn yọ́nú sí. Ẹ̀dá kan lè pín bẹ́ẹ̀ káwọn èèyàn yọ́nú sí. Nígbà tọ́lọ́run bá wá ń pín kìíní inú Al-Qur'ani, ẹ̀rí pé Ọlọ́run bá wá sọ sí pé min ba'di wasiyyatin tusuna biha aw dayn. Lẹ́yìn gbogbo ohun tá à ń sọ yìí náà, lẹ́yìn tẹ́ bá tẹ̀lé àkọọ́lẹ̀ kankan tẹ́ ẹ sì yọ ẹyọ gbèsè tó jẹ́ ń bẹ̀ ni. Àwọn àfáà wa sọ wípé ọ̀dà nínú wàsíyà tó kọ sílẹ̀ àti gbèsè wo la kọ́kọ́ fẹ́ mójútó ń bẹ̀. Àwọn àfáà wa lọ wípé wàsíyà tí Ọlọ́run bá gbé síwájú ń bẹ̀ ń kéré pé bóyá Ọlọ́run bá ní ká ti wàsíyà, ìtẹ̀lé wàsíyà ká ti síwájú gbèsè, pé torí ká lè ní ìtìmáàdù lórí ẹ̀, Káwọn èèyàn lè fi sọ́kàn lọ́wọ́ bá ṣe gbé síwájú pẹ̀ pé gbèsè ní àkọ́kọ́ ti síwájú náà. Ẹlòmíì lè máa rò nínú òrírí ẹ̀ pé nígbà tó lọ́wọ́ bá sọ pé ẹ lẹ́yìn tẹ́ bá tẹ̀lé wá sí àtẹ̀sí yọ gbèsè ní kí ló wá dé tó fi wá jẹ́ pé gbèsè ni wọ́n ti síwájú. Ẹ̀wọ̀n tí àwọn àfọ́ onímọ̀ fòrúwà tí wọ́n sọ nípa ẹ̀nu ni o. Ẹ̀wọ̀n tí àwọn àfọ́ onífòrúwà tí wọ́n sọ nípa ẹ̀ òun náà nù ni. Ohun tí wọ́n sọ nípa ẹ̀nu ni. Nígbàtí èèyàn wá kú, èèyàn kú, kò ní ọmọ kan láyé. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ni wọ́n fẹ́ jogún rẹ̀. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ nìkan ló fẹ́ jogún ẹ̀. Ọlọ́run bá ní fa in lam yakun lahu walad wa warithahu abawahu fali ummihi thuluth. Tó bá wá jẹ́ wípé ìyá àti bàbá ló fẹ́ jogún rẹ̀, kò lọ́mọ kan láyé, ẹ wàá fún ìyá ní 1/3 nínú ogún ẹ̀. 1/3 lẹ́fẹ́ fún ìyá rẹ̀ nínú ogún ẹ̀. Ẹ mọ̀ pé mo sọ síwájú wípé lọ́dọ̀ àwa Yorùbá la máa ń rò nínú àwọn ọ̀ṣà wa wípé kò lẹ́tọ̀ọ́ kí ìyàwó gbà nínú ogún ọmọ. Ọlọ́run ọba ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ọba pín tìyà fún pé tó bá yẹ pé ìyá ọmọ fìyà sílẹ̀ sáyé lọ, ó fi bàbá sílẹ̀ sáyé lọ, kọ̀ wá lọ́mọ láyé, wá yẹ pé bàbá àti ìyá ẹ̀ ni wọ́n fẹ́ jogún ẹ̀. Ẹ wàá fún ìyá ní 1/3 nínú ogún tó fi sílẹ̀. Tó bá yẹ pé ní tó kú yìí kọ̀ lọ́mọ, ní àwọn ọmọ ìyá. Tó bá wá ní ọmọ ìyá ńlẹ̀, ìyá ò ní gba 1/3. Tó bá ti ní ọmọ ìyá, ehun tẹ́ ẹ fẹ́ fún ìyá nígbà náà òun ni 1/6. Torí àwọn ọmọ ìyá wọn náà, àwọn náà ní ẹ̀tọ́ tí wọ́n fẹ́ gbà nínú ogún. Ẹ wàá fún ìyá ní 1/6 nínú ogún nígbà náà. Gbogbo eléyìí náà min ba'di wasiyyati yusi biha aw dayn. Ẹ ṣe lẹ́yìn tẹ́ ti san gbèsè tẹ́ sì tẹ̀lé, ẹ ti wá yọ eléyìí tọkọ sínú wàsíyà pé kẹ́ fún àwọn èèyàn nínú àkọọ́lẹ̀ tọkọ, ẹ ti tẹ̀lé àkọọ́lẹ̀, ẹ ti yọ gbèsè. Lẹ́ẹ̀tọ́ máa ṣe léyìí náà. Ṣé ẹ rí pé Ọlọ́run ọba pín ọ̀là mọ́lẹ̀ ni? Nígbà tó wá jẹ́ wípé ọmọ jáde láyé, bàbá àti ìyá ó fílẹ̀, ọmọ tó sì jáde láyé yìí olówó lọmọ, ọmọ lówó lọ́wọ́, Ọlọ́run bá gbàdúrà ẹ̀ gan. Ẹ wá ní kí ìyá ọmọ gbà ní ogún ẹ̀, kí bàbá ọmọ gbà ní ogún ẹ̀. Kódà Islam ò sọ bẹ́ẹ̀. Bí ẹni fìyà jẹ èèyàn ni, bí ẹni fìyà jẹ èèyàn ni. Bó ṣe wà nù ṣẹ̀ríà yìí pé àwọn òfin tá a bá ti rí pé ó tako òfin ẹ̀sìn, a lè adapt ẹ̀ ká máa lò ó, ká adapt máa mú òfin ká máa lò ó lọ. Irú àwọn òfin wípé kí ìyá ọmọ gbà ní ogún ọmọ, kí bàbá ọmọ gbà ní ogún ọmọ, àwọn òfin tó ta àwọn àṣà, inú àwọn àṣà tó tako òfin ẹ̀sìn Islam ni. Àkọ́kọ́ kí mùsùlùmí ọmọ alóró àwọn àṣà bẹ́ẹ̀, àmọ́ ká má tẹ̀lé irú àwọn àṣà bẹ́ẹ̀. Torí irú àwọn àṣà àwọn bí ẹni fẹ́ fìyà jẹ̀yà ni jẹ àwọn òbí ọmọ tó lọ ni, láì ṣe pọ́mọ wọn ò ní nǹkan lọ́wọ́. Islam sọ pé kí wọ́n má gbà náà, ó ti ṣẹlẹ̀ rí, ó ṣẹlẹ̀ rí náà nígbà tí ọmọ kan kú, wọ́n wá pín ogún ẹ̀, àwọn ọmọ lọ́wọ́ lọ bá wọn àfáà pé kí wọ́n wá pín ogún. Nígbà tí wọ́n wá pín ogún, inú àwọn nǹkan tí wọ́n pín fún bàbá, inú àwọn fóònù tí ọmọ yẹn ní, fóònù wà nínú ẹ̀rù tí wọ́n pín fún bàbá. Bàbá wá ń lo fóònù, làwọn yẹn wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kiri pé à, ọlọ́mọ mà jẹ́ olórí burúkú bàbá tí ń jogún ọmọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí bàbá kiri. Bàbá wá bèèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wa nígbà tá à ń ṣe wá sí pé à, ṣọ́lẹ́tọ̀ọ́ kí bàbá ó gbà nínú ogún ọmọ? Àwọn sọ bàbá ikọ́ lẹ́tọ̀ọ́ kí bàbá ó gbà nínú ogún ọmọ. Ó ní à, ọ̀rọ̀ báyìí làwọn èèyàn, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ tó àwọn èèyàn ń sọ̀rọ̀ báyìí. Ṣé báwọn èèyàn ń sọ kí lọ́kàn yìí?
Ibi wọ́n ti pín, tàwọn olópin wọn láwọn àfáà ni wọ́n lọ pè, wọ́n dárúkọ àwọn àfáà lágbóyá ni wọ́n lọ pè ní wọ́n pín. Ibi wọ́n ti pín ẹ́ kò sí ìtọ́kẹ̀yìn tó bá wọ́n kí wọ́n máa sọ. Ẹ̀yin ẹdẹ́ fìlà máa wo bẹ̀ẹ́ tí kẹ́ ẹ máa bá ti ń lọ, bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ wo ewu táwọn èèyàn ń sọ, Ọlọ́run ọba lọ, àwọn tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba ní bọ́lọ́run ọba ti ní wọ́n pín nǹkan ni wọ́n lẹ ní wọ́n pín yẹn, nígbà tí wọ́n ti pín bẹ́ẹ̀ kò sí nǹkan tẹ́nìkan lè máa sọ, kò sí ìtọ́kàn níbẹ̀. Ẹ̀rí pé bá a ti sọ ìran ẹlòmíì ò ti máa sọ̀rọ̀ ní gbogbo pé ah ọlọ́mọdé ra burú. Ọlọ́run ọba ìwọ kọ́ ló ní rẹ̀, Ọlọ́run ọba ọmọ ètò tọ́lọ́run ọba tó fún ẹ, ìjọba Ọlọ́run ọba ní ìdètò. Ta ló wù owó, ta ló wù, ta lẹni tó wù láyé yìí pé ọdẹ àkọ́mọ ẹ̀ ṣáájú ẹ̀kú, ta ló wù? Ó ti wèrè kò wù. Àmọ́ ètò ó ń bẹ́ẹ̀ nú àwọn ètò lọ́dọ̀ Ọlọ́run ọba ni, àmọ́ tọ́lọ́run ọba tó, Ọlọ́run ọba ló kó bó ti wù ú, bó bá ti wọ́n Ọlọ́run ọba náà ni ó sì ṣẹlẹ̀, bó bá ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò sọ́gbọ́n kan téèyàn lè dá sí. Ọgbọ́n kan téèyàn lè dá sí òsí o. Ó tọ́ kéèyàn mí kalẹ̀ lórí ẹ̀, ọgbọ́n téèyàn lè dá sí òsí. Nígbà tọ́lọ́run ọba wá parí tìyàwó ń pé tí ọ̀bọ̀ wá sí ọmọ tẹ́yìn ọkùnrin bá kú tó wá lọ́mọ ńlẹ̀ káwọn ìyàwó gba 1/8 wọn. Kí wá ṣe ìyàwó kan ní ọgbà 1/8 o, kò bá jẹ́ ìyàwó mẹ́jọ ni, kó jẹ́ ìyàwó mẹ́sàn-án. Ìyàwó mẹ́rin náà ni lòkú Ìsìláàmù ní ẹ̀sìn Ìsìláàmù fọwọ́ sí. Àmọ́ tó fàyè gbà pé èèyàn lè ṣe ìsìbùdáàlì. Nígbà tó wá fẹ́ ìyàwó pé mẹ́rin, ó wá rí pé nínú àwọn mẹ́rin yẹn, àwọn bíi méjì ti gbó nínú wọn tí wọn ò ní ìdí ọkùnrin mọ́. O lè fẹ́ ìyàwó mi kò fi pààrọ̀ wọn, ó ní bẹ́ẹ̀ èèyàn ti fẹ́ ṣe. Ẹ súnmọ́ àwọn àfáà àwọn tó bá fẹ́ ṣe irú ẹ̀, ó súnmọ́ àwọn àfáà àlè sọ léyìí fún yín lọ́fẹ̀ẹ́, gbogbo ẹ̀ náà ò lè máa wá lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀. Súnmọ́ àwọn àfáà àwọn náà rìn lọ sọ́dọ̀ àwọn àfáà kan lọ béèrè pé báwo lèèyàn ti ṣe. Ó sì ní nǹkan tó ṣe fún. Ó ní ohun tó fẹ́ ṣe fún tí òfin ní ní ẹ̀tọ́ kan ní ọ̀dọ̀ ẹ mọ́. Gbogbo nǹkan ní Àlùkùránì yanjú pátápátá. Àlùkùránì yanjú gbogbo ẹ̀ pátápátá. Ọlọ́run ọba ọba àlékè ọlọ́gbọ́n jù wá lọ. Tó ń gbàtọ́ lọ́wọ́ bá wá sọ eléyìí tán, torí bá a ti ń sọ kẹ́ ẹ má rò pé ìyàwó kan ni ọkọ irọ́ o, tó bá yẹ pé ìyàwó mẹ́ta ló ní, ìyàwó mẹ́rin ló ní, tó sì lọ mọ́lẹ̀, ewu tí wọ́n fẹ́ pín náà 1/8 náà ni wọ́n pín o. Iye tó wù kí wọ́n jẹ́, bí wọ́n bá ti yọ 1/8 yẹn, wọ́n á pín láàrin ara wọn. Tí èèyàn bá wá kú, kò níyàwó kọ̀ lọ́mọ. Ọkùnrin náà, obìnrin náà ní kọ̀ lọ́kọ, kọ̀ lọ́mọ. Ó wá ní àwọn ọmọ ìyá lọ́kùnrin tàbá àwọn ọmọ ìyá lóbìnrin. Àwọn yẹn fàlẹ́kùnlé wáhídín mínihúmà sódòs, tó wáyé pé àwọn ọmọ ìyá lọ́kùnrin ló ní. Ó ní ọmọ ìyá kan lọ́kùnrin ló ní ọmọ ìyá kan lóbìnrin. Èyí tí wọn ohun tí wọ́n fẹ́ gbà nínú ogún yẹn 1/6 ni wọ́n gbà. Tó bá jẹ́ wọ́n wá pọ̀, wọ́n pọ̀ lọ́kùnrin lọ́mọ ìyá tó ní, wọ́n pọ̀ lóbìnrin lọ́mọ ìyá tó ní, fáwọn ṣùràká òfin solos, inú ogún 1/3 ni wọ́n fẹ́ gbà. 1/3 ni wọ́n gbà ní ogún. Lẹ́yìn tẹ́ bá ti san gbèsè tán, tẹ́ ẹ sì ti tẹ̀lé wàsíyà tó kọ sílẹ̀. Wàsíyàta minallahi, eléyìí ní Ọlọ́run Ọba ní ìkìlọ̀ rí látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Wallahu alimun halim, dádájọ́ Ọlọ́run Ọba ọba onímọ̀ lọ́lọ́run Ọba, ọba onísùúrù sì ni òun. Tilka hududullahi, eléyìí náà ni àlọ́ Ọlọ́run Ọba, ẹni tó bá tẹ̀lé Ọlọ́run Ọba tó tẹ̀lé òjíṣẹ́ rẹ̀ nípa ogún pínpín, Ọlọ́run Ọba ó mú wọ ọgbà àdẹ̀rà àlùjánnà tómi akérèmọdò ń ṣẹ̀ lábẹ́ rẹ̀, yóò sì máa bẹ́ẹ̀ lọ gbére. Eléyìí náà ni èrè ìjẹ tó tóbi fún ẹni tó bá wá ṣe Ọlọ́run Ọba tó ṣe òjíṣẹ́ rẹ̀ níbi ogún pínpín tó wá tayọ ààlà.
Ó tayọ àlà, kò ṣe é bọ́lọ́wọ́ ọba ti ní ó ṣe é, kò pin bọ́lọ́wọ́ ọba ti ní ó pin. Yudkhiluhu nara khalidina fiha. Ọlọ́wọ́ ọba nínú náà ní ọwọ́ yóò sì máa bẹ́ẹ̀ lọ gbére. Wọ́n lọ́wọ́ adabun muhin, ìyà tí yẹpẹrẹ ní tiẹ̀ náà ni ọmọ jẹ́. Bẹ́lẹ̀ yìí ti lọ́nu ní níwọ̀nba ṣókí. Ibi tá a dúró ń bẹ̀ náà nù ni. Mo rò pé léyìí tá a sọ́lẹ̀ yìí náà ó ti yé wa. Eléyìí tó kù tí ọba yé wa ń bẹ, ẹgbẹ́ súnmọ́ àwọn àfáà dáadáa. Ká súnmọ́ àwọn àfáà kí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa. Kọ́lọ́ má ṣe.